Ó yẹ kí wọ́n fààyè gba àwọn obìnrin láti di ààrẹ orílẹ̀-èdè yìí, Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti sọ pé òun pàápàá faramọ́ pé kí wọ́n fààyè gba àwọn obìnrin ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n dépò ààrẹ nílẹ̀ wa bí wọ́n bá fẹ́ kí gbogbo nǹkan lọ síwájú dáadáa sí i. Ọbásanjọ́ ní ìgbàgbọ́ òun ni pé kò yẹ kí wọ́n máa fọwọ́ rọ́ àwọn obìnrin sẹ́yìn rárá nínú ètò òṣèlú orílẹ̀-èdè kankan. Dípò bẹ́ẹ̀, ṣe ló yẹ kí wọ́n fún wọn láǹfààní láti kópa pàtàkì, pàápàá jùlọ nílẹ̀ wa Nàìjíríà. Olóyè Ọbásanjọ́ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi àkànṣe ètò pàtàkì kan tí bàbá ìsàlẹ̀ iléèwé gíga fásitì Èkó, Dókítà Lánrè Tẹ́júoṣó, ṣe agbátẹrù rẹ̀, èyí tí wọ́n ṣe fáwọn ọmọ bíbí ìlú Ẹ̀gbá tó wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù kẹfà ọdún tá a wà yìí nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún tó wáyé láàrin àwọn àlejò pàtàkì pàtàkì gbogbo tí wọ́n wà lórí ìjókòó lọ́jọ́ náà ni Olóyè Ọbásanjọ́ ti sọ pé kò sóhun tó burú níbẹ̀ bí wọ́n bá fún àwọn obìnrin náà lórí ọ̀fẹ́ láti dépò ààrẹ ilẹ̀ wa báyìí. Ó fi kún un pé ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè tó bá fẹ́ tètè gòkè àgbà bíi Nàìjíríà láti fààyè gba àwọn obìnrin kí wọ́n máa kópa pàtàkì nínú ọ̀rọ̀ òṣèlú, kí wọ́n sì jẹ́ kí wọ́n dépò gíga bíi ààrẹ gẹ́gẹ́ bó ṣe wáyé láwọn orílẹ̀-èdè kan lágbàáyé báyìí. Olóyè Ọbásanjọ́ ní lóòótọ́ ojú tí èmi fi ń wò ó lè yàtọ̀ sí tàwọn ẹlòmíín báyìí o, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé ṣe ló yẹ kí wọ́n fààyè gbà pé káwọn obìnrin náà dépò pàtàkì bíi ipò ààrẹ. Ó yẹ kí wọ́n dán àwọn obìnrin orílẹ̀-èdè yìí náà wò pẹ̀lú ipò, nítorí ọ̀nà kan gbòógì tí orílẹ̀-èdè kan fi lè tètè dàgbà dáadáa ni bí wọ́n bá jẹ́ kí gbogbo èèyàn lọ́kùnrin àti lóbìnrin kópa pàtàkì nínú ọ̀rọ̀ ìṣèjọba orílẹ̀-èdè wọn. Kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ kankan láàrin ọkùnrin àti obìnrin. Ìyàtọ̀ kan ṣoṣo tó wà níbẹ̀ ni pé àwọn obìnrin máa ń wà nípò ìlóyún fún oṣù 9 nígbà tí ọkùnrin kì í lóyún rárá. Ní tèmi, kò sóhun kankan tó yẹ kó dí àwọn obìnrin lọ́wọ́ láti má ṣe dépò ààrẹ orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́ wí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.